Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hallelujah, mo dúpẹ́. Oore tí Jésù ṣe fún wa o. Oore tí bàbá ṣe fún wa o. Oore tí bàbá ṣe fún wa o. Àpótí ènìyàn ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba. Ó ní kò lè possible. Àwọn wẹ́rẹ́wẹ́rẹ́, mo sọ pé bàbá bá mi ṣe. Mo ní bí èsì àwọn, wọ́n ní kò lè possible. Àwọn wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ ṣé o. Bàbá bá mi ṣe. Wọ́n ní kò sáyé lókè. Olúwa ọlọ́kọ̀ fọlẹ̀. Ènìyàn ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba. Wọ́n ní kò lè possible. Bàbá bá mi ṣe. Wọ́n ní bí èsì àwọn, wọ́n ní kò lè possible. Àwọn wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá bá mi ṣe. Wọ́n ní kò sáyé lókè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.